Wáyé ọjọ́ mo wárí o, gúnugún orí ìgbà, tẹ̀tẹ̀rẹ́ orí ìrókò, mo ṣèbá o.
Àjíire bí.
Mo mọ̀ tó jíire lónìí.
Àtàrí yín mo gbé wá, ọ̀yá ẹ mú gba rẹ̀.
Bákújà. Bàbá. A lòde lọ́la o, àmọ́ kì í sòde ìjà.
Èmi àsùn ẹ̀ sowó, àsùn ẹ̀ sọlá, ojúmọ́ rere kó mọ́ wa, àgbà yín kò ní dàlẹ́.
Sẹ́mi mo fẹ́ lè sá, ẹ dákun, ìgbà wo mo fẹ́ lè yìí? Ọ̀ràǹdà ní ṣe gbogbo rẹ̀.
Mẹ́kọ̀jẹ mẹ́kọ̀jẹ mẹ́kọ̀jẹ.
Ẹni ayé bá ń yẹ náà, ẹ kó máa ṣe sùúrù, kó máa rọra o.
Èmi Tajudeen ní àtàrí, èmi àtàrí ogún ogójì ọkà bàbà.
Sórí ẹ̀kọ́ tí wọ́n kọ́ ẹ nílé yẹn, mo máa kọ́ ẹ níbí báyìí nítorí inú ilé yìí ló bá mi.
Sáwọn ọmọbìnrin yìí ò ní pa mí, ṣé wọn ò ní gbẹ̀mí mi báyìí?
Agbára wo ni Tájú Àtàrẹ ní gbogbo àgbègbè lórí gbogbo ilẹ̀ tálẹ̀wé òní?
Máa farabalẹ̀, kì í ṣẹ̀bi èmi náà náà.
Nítorí ọkọ mi Tajudeen Àtàrẹ ni kó máa wù mí kí máa wù ẹ́.
Ọ síra rẹ̀ ń kiri ni ó mọ̀ pẹ́ pọ̀, ẹni bá dúró dáadáa ni yóò jẹ́ champion.
Kí ni nǹkan tó wà ńbẹ̀ gangan tó fi tóbi tó lé?
Ẹ máa rí i pé product tuntun mú wálé, àrà ọ̀tọ̀ ni èèbó lélẹ́yìí.
Tájù again, you ready for that?
Yeah, I do.
Torí inú lẹ́tọ̀ wọ̀nyí bí ẹjọ́ wọnú náà ni o.
Mo kọ́ mọ̀ pé ẹni bá máa jẹun gbọ̀ngbọ̀n.
Yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Ìmúra ẹ̀ àtọ̀rọ̀ ẹnu ẹ̀ ó fojú jọ English, bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹnu ẹ̀ ó jọ bílẹ̀.
Ẹ má jọba yìí ká.
Ọ lè gbọ́n yóò sùn wọn lẹ́nu ni kó o ní kí wọ́n mọ̀ mú yàn lọ, ṣé wọ́n mọ̀ yàn rẹgbẹ́ tí ń fi dé ni?
Láàrin association àwọn tí wọ́n ń ṣe gatekeeper, wọ́n mọ̀ ya rẹ̀ kì í ṣe gate man gidi.
Èmi five star general.
Àtẹ̀kọ́ ẹ̀fí Tájù.
Orí rẹ̀ burú. Orúkọ mi ni Tajudeen Àtàrẹ o, Àtàrẹ ogún ogójì ọkà bàbà.